Ó dáa kéèyàn fi kékeré ṣiṣẹ́ o. Àìṣiṣẹ́ kárakára ń kéke òun mo fi ń farúgbó ṣiṣẹ́ yìí. Ọlọ́run má jẹ́ kó lu ara rẹ̀ ọba dalẹ́bẹ̀ òun làdúrà mi. Tọ́lọ́ yẹ kí n pè ẹ́, kí n tún kí n ronú ara mi.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre, ìgbà òwúrọ̀ kì í ṣàsìkéré rárá o, bẹ́ẹ̀ ni kì í ṣe ìgbà àwàdà. A ò rọ́jọ́ mú solókùn ló mú ní tẹpá mọ́ṣẹ́ ká má bàa fàkókò ṣòfò. Òwúrọ̀ kùtù là ń sánmọ̀ gbígbẹ, tó bá dọ̀sán rírú ló ń rú. Òwúrọ̀ kùtùkùtù là ń fi ìpìlẹ̀ rere ńlélẹ̀ ká bá lè ní èsì tó dára tó bá dọjọ́ ọ̀la. Ṣebí ká má bá jìyà la ṣe kọ́kọ́ yá má jìyà lọ́fà. Òwúrọ̀ kùtùkùtù, àsìkò tí a máa fi ń ṣiṣẹ́, àsìkò tí a gbọ́dọ̀ fi ètò sí ohun gbogbo tí a bá ń ṣe láyé ni. Ká lè ní ìsinmi tó bá dọjọ́ alẹ́. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ ní ìsinmi ọjọ́ alẹ́, ó gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ ní òwúrọ̀ kùtùkùtù. Ó gbọ́dọ̀ firun dúdú ṣiṣẹ́ kó má bàa firun funfun jìyà ọjọ́ alẹ́. Ó gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ tútù ṣiṣẹ́ kó má bàa fi arúgbó ara kó bàtà fẹ́gbẹ́. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Mo gbà á ládùúrà wípé o àtèmi àtẹ̀yìn a ò mà ní bá wọn jìyà ọjọ́ alẹ́, ìgbẹ̀yìn wa kò dẹ̀ ní rí rádaràdà. Ìwọ tí a fi sílé ìwé, ò bá jẹ́ tẹra mọ́. Ọmọ tó ń kọ́ṣẹ́, má fi iṣẹ́ ṣeré nítorí pé iṣẹ́ là fi ń tànṣẹ́, ọjọ́ ọ̀la rẹ ló ń túnṣe. Ẹni tó ń ṣiṣẹ́, má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, gbìyànjú kó jẹun kù dọjọ́ alẹ́. Alẹ́ ẹni ṣáà ní ìgbà ìsinmi. Ohun tí a bá gbé ṣe lénìí, òun la kúkú máa bọ̀ wá bá tó bá dọjọ́ ọ̀la. Máa ṣiṣẹ́ lójoojúmọ́, òkùnkùn ayé fẹ́rẹ̀ẹ́ dé. Múra síṣẹ́, má ṣe ṣọ̀lẹ kó ba lè gba ọkùnrin là. Ṣebí ìgbà ara là ń bóra, tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, kọjọ́ tó lọ, má fa àkókò ṣòfò. Tọ́ tí wọ́n bá bi í léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn, èmi Òkìjí Olúbùnmi Akéwà Pọ́nlé ló ń ké tọ̀tọ̀tọ̀ wípé òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, má fi àkókò ṣòfò.